Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì lè máa wò mí kedere. Fún ẹ̀yin tẹ́ ẹ bá ń wò wá, ìgbà àkọ́kọ́ kọ́ ni eléyìí tó ṣe yí pé a ti wá sí ibi pàtàkì tá a wà ẹ́. Ibí náà ni ibi tá a sí Ààrẹ Ọ̀nà Kakanfò Ọbádòkè Ààrẹ Látòósà Ìbàdàn sí. Àwa náà ti rí àrípọ́jọ́ ti pẹ́, ọdún 1871 sí ọdún 1885, ọdún 14 gbáko ẹni bàbá lò gẹ́gẹ́ bí olórí Ìbàdàn àti Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Àmọ́ ẹ̀rí pé ńgbà tá a pariwo náà pé ibi ń fẹ́ àtúnṣe, tẹ́ bá wo ojú tí màá fi hàn wáyìí, àjọsọ̀rọ̀ ńgbà náà gbogbo ìlú náà ló sì rí. Ẹ jẹ́ wá ọ̀rá fi ojú náà hàn wá ká tó wá gbọ́ o, ká tó wá gbọ́ tuntun lónìí, ká tó wá gbọ́ tuntun. Àlejò mi lónìí, ojúlówó tó jẹ́ àrọ́mọdọ́mọ ẹ̀jẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò Ọbádòkè Látòósà Ìbàdàn ni. Bàbá wa, ẹ mà kú déédé àsìkò, ẹ kú ọ̀sán.
Ẹ káàsán.
Ẹ bá wa dárúkọ yín fáwọn aráalé.
Orúkọ tèmi ni Ahmed Ààrẹ Látòósà.
Bàbá wa, bí lẹ́yìn ìgbà tí a wá síbí bóyá bí ọdún 2.5 tá a kọ́kọ́ ti bẹ̀rẹ̀ tí mo ṣe àfihàn bí ẹ kàn sí mi ńgbà náà, a sì tún jọ wá sí ojú orí Ààrẹ Ọ̀nà Kakanfò. Ní bàbá wa, a wá pariwo pé ipò tí bí ìwà, ẹ jẹ́ kí n fi gbogbo agbègbè yìí. Tẹ́ bá wo ibi tí ilẹ̀ yìí wà, ilẹ̀ yìí tó bí sáré ilẹ̀ mẹ́ta, 3 plot. Ibi tóbi dáadáa tá a dẹ̀ sọ wípé ó tó ṣe ibi ìgbafẹ́, ó tó lò níbi ìgbafẹ́ tó gbé tá a bá tún bí ṣe, ó tún lè máa mú owó wọlé. Mo fi pariwo fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, mo dẹ̀ sọ pé kì í ṣe ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan, gbogbo ilẹ̀ Yorùbá ni, torí pé ipò tí ojú orí àti ibi ilé àwọn alágbára wa nílẹ̀ Yorùbá máa ń wà kò bójúmu o. Àwọn ẹbí Ààrẹ Ọ̀nà Kakanfò Látòósà wọ́n ti ṣe ìgbìyànjú. Agbègbè Bódìjà la wà yìí ní Ààrẹ Avenue ní Bódìjà, ibẹ̀ la sin Ààrẹ Ọ̀nà Kakanfò sí, ibẹ̀ ń jẹ́yìn odi ìgboro ilẹ̀ Ìbàdàn nígbà náà lọ́hùn. Bàbá wa, lẹ́yìn ìgbà tá a ti jẹ́ káwọn èèyàn ó rí, níbo lọ̀rọ̀ wá dé o? Torí pé mo ní pé lẹ́yìn ìgbà náà bóyá ó di pé ká wá máa pariwo àwọn tá a bá máa fà láṣọ, ká máa fà wọ́n láṣọ.
Ọpẹ́ ni fọ́lọ́run ọba. Gẹ́gẹ́ bí àwọn èèyàn wa wọ́n á ṣe rí i pé blocks ti wà ńbẹ̀ yẹn, gbogbo lásìkò nǹkan ọ̀bà tó ẹ̀dá ò gbọ́n, àsìkò tó iná la fi kó àwọn blọ́ọ̀kù sí bíbáyìí. Bẹ́ẹ̀ sì ni nígbà tásìkò tó yìí, iná l'Ọlọ́run tó fi wá bá wa dáwọ́ lé. Nǹkan kan wá máa ń papọ̀ mọ́ nǹkan kan. Ní ọ̀sẹ̀ tó kọjá, ní ìgbà tí wọ́n ń ṣe ayẹyẹ ètò ìsìnkú ìyá gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, òun ni Ààrẹ Ọ̀nà Kakanfò bàbá wa Ganiyu Adams ni wọ́n wá síbàdàn. Wọ́n wá kàn sí wa wípé àwọn fẹ́ dé orí ibi tí bàbá àwọn àgbà sùn, ìyẹn ni Ààrẹ Ọbádòkè Àṣùbíàró Látòósà. Nítorí pé kí ni wọ́n sọ́njọ́ yẹn, wọ́n ní ìdí táwọn fẹ́ lọ bẹ̀ ni pé àwọn ni asàtẹ́rọ̀gọ̀jì tó dúró, tó dá ọkọ̀ dúró de ọlọ́sùnsùn tàwọn. Fúndìí eléyìí àwọn fẹ́ lọ bẹ̀ wọ́n wò. Nígbà tá a dé bíbá yìí, ìgbà tí wọ́n wúre tán, wọ́n wá ní ó wu àwọn náà káwọn náà dá sí o. Wọ́n wá fún wa ní àwọn ìwọ̀nba owó kékeré kan. Ìwọ̀nba owó kékeré yìí mo kàn sí àwọn aṣíwájú wa ńlé. Àwọn èèyàn ni wọ́n wá sọ pé Ọlọ́run ti ṣe nù, àkótí fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ńbẹ̀ náà, ká kọ́kọ́ lọ fi yẹn bẹ̀rẹ̀ iṣẹ́. Nígbà tá a wá bá iṣẹ́ yìí débì kan, àwọn aráalé, àwọn ẹ̀gbọ́n wa lókè òkun kákàkiri, àwọn náà wá ń dìde sí ọ̀rọ̀ náà. Iná ni iṣẹ́ yìí fi débi tó dé yìí. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, iṣẹ́ yìí ti bẹ̀rẹ̀ rèé, kò ní dúró o. A sì fẹ́ ṣe ibi báyìí ní ibi àwòyanu, yóò dẹ̀ jẹ́ ibi ààyè ìkẹ́kọ̀ọ́ fún gbogbo àwọn tó bá ń kọ́ nípa àṣà àtàwọn tó bá fẹ́ mọ̀ nípa àwọn èèyàn, àwọn akíkanjú tó ti lọ, pàápàá àwọn tó bá fẹ́ mọ̀ nípa Ààrẹ Látòósà. Tí wọ́n bá wá síbẹ̀, wọ́n á wá kẹ́kọ̀ọ́. Tí wọ́n bá wá síbẹ̀, wọ́n á wá lóye. Pàápàá jùlọ tí wọ́n bá wá síbẹ̀, wọ́n ń bọ̀ wá mọ̀ ta gan ni bàbá wa jẹ́, torí pé kí ni gbogbo ìtàn wọn, bí wọ́n ṣe láyé láti ìgbà tí wọ́n ti bí wọn àti bí wọ́n ṣe jà fitafita fún ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ Ìbàdàn. Wọ́n á máa kọ́ ẹ̀kọ́ yẹn níbẹ̀. Gbogbo ètò ìgbésí ayé wọn láti ìgbà tá a ti bí wọn títí wọ́n fi wọlé Ọlọ́run sùn, gbogbo ẹ̀ ni wọ́n máa kọ́ ńbẹ̀ lágbára ọba tí ń jọ lọ. Nígbà tá a bá parí ẹ̀ tán, gbogbo ayé náà ni wọ́n ó rí. Ọlọ́run kó kún wa lọ́wọ́.
Ẹ torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lè fẹ́ kàn sí yín, ẹlòmíì lè fẹ́ dá sí i, ó lè jọ́mọ ààrẹ o, ó lè jọ́mọ Ìbàdàn, ó lè jọ́mọ Yorùbá. Ẹ bá mi fi òǹkà ẹ̀rọ yín táwọn èèyàn ó pè yín sí, ẹ bá mi fi síta, bàbá wa.
Ní àkọ́kọ́, èmi mo jẹ́ aṣojú, mo dẹ̀ jẹ́ ẹni tí wọ́n tì síwájú tí wọ́n ránṣẹ́. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ ti ipasẹ̀ mi dé ilé, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti tèmi òun ní 07055180719. Lẹ́ẹ̀kan sí, +2347055180719. Lágbára Ọlọ́run, WhatsApp wà lórí ẹ̀ pẹ̀lú.
Tó a wá ń pe gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn, ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo ẹ̀yin lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti lọ́gbàlọ́gbà, pàápàá o, pàápàá o, gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Olúṣèyí ọmọ Mákindé, ẹ jẹ́ ká dìde sí o. Àrípatẹ́ ẹ̀kọ́ o, àrípatẹ́ ẹ̀kọ́ nípa títún pápá ìṣeré Adámọ̀sígbà ṣe. Ibì kan ní o tó ṣe pé bí àṣà ni, àní gbọ̀ngàn àṣà kankan ní ìlú Ìbàdàn àti ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yàtọ̀ sí ìtí ìjọba àpapọ̀ ṣe. Arabi tá a ti ń bẹ̀rẹ̀ rèé, eléyìí tó mú owó wá o, ó sì mú ẹ̀yẹ fún wa pẹ̀lú. A pè gbogbo ẹ̀yin olóṣèlú, a pè gbogbo ẹ̀yin tọ́lọ́ ń bẹ́gi ọlà fún, ẹ jẹ́ ká tọ́jú orípa àwọn baba ńlá wa. Gbogbo tá a lọ ń fowó wò nílùú òyìnbó bó ṣe ń bẹ̀rẹ̀ ní a lọ nú ilé ní ìsìn, a fi ojú orí gangan hàn wá níbi tí àwọn baba wa kọ ẹ̀yìn sí. Àwa náà ti rí i pé gbogbo bí ní fẹ́ àtúnṣe, a rí wípé wọ́n ti túkùn gbogbo bí tẹ́lẹ̀ ńgbà tá a wá, gbogbo ògiri tá à ń wò tí wọ́n ti ń rẹ̀ yìí kò sí ní rírẹ́ tẹ́lẹ̀. Tá a bá rántí àwa tá a bá lọ gbogbo bẹ́ẹ̀, gbogbo bí lókù tí wọ́n fẹ́ ṣe, wọ́n ti ń tún gbogbo òkè ṣe.
Lágbára Ọlọ́run, gbogbo bíbà yìí ó máa di rírẹ́ ní gbogbo ọ̀la tí gbogbo ọ̀dà báyìí. Inú láti bẹ̀rẹ̀ ní àti bíi 4-5 days ago.
Ojú orí gangan ni.
Ibi tí bàbá sùn gangan leléyìí, apá ibi tí wọ́n kọ orí wọn sí ní nǹkan bíi 135 years ago, 135 ọdún sẹ́yìn.
Tó èmi a máa wí wípé ìtàn àti àṣà wa ọ̀dọ̀wọ́ èmi àti ẹ o, torí wípé ká fi nǹkan hàn àwọn ọmọ wa, bá a bá perí akọni àfidà lálẹ́ asúbíàró òbu òkè díẹ̀ so oògùn ọ̀tẹ̀rókò fìdà kọ́ bí ọba bọ ọjà àyàn lọ bí ẹdẹ abùsátà bí ìwò kó tó dẹni tí ó jà gbàgbé onílàjà sùn lọ pásídìí ọ̀gẹ̀dẹ̀ pásídìí òroǹbó asúbíàró ní ṣe nìkan rí kése onínú fùfù tí ń bini lé ọ̀rẹ́ ẹgbẹ̀rún ọdún. Ààrẹ o,